بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلى الله وسلم وزد وبارك على خاتم الأنبياء والمرسلين، نبينا الأمين، وعلى آله الطيبين وصحابته غر الميامين وأزواجه أمهات المؤمنين ومن استنى بسنتهم وقتفى آثارهم واتبع هداهم إلى يوم الدين وسلم تسليما كثيرا. والسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, alékún kí Ọlọ́run Ọba, alékún gẹ̀rẹ̀ kọlọ́run Ọba kó jọ kó má ṣàbá ṣe fún anábùwà Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Orí ajẹ́njẹ́ tán àsálátù kí ọmọ bá wọn sàábẹ́ anábì sallallahu alayhi wa alihi wa sallam àti gbogbo àwọn tí wọ́n fi dáadáa wò wọ́n kọ́ ṣe títí di ọjọ́ ìgbìndà kìyàmà. Àmín. Lẹ́yìn wá gbà náà, a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa ní àsìkò yìí pẹ̀lú ọ̀rọ̀ al-Imam Din al-Qarafi alayhi rahmatullah, nínú àwọn àìmà sẹ́ńtúrì keje, nínú àwọn àfáà àná, àwọn àfáà jọ̀hún tó ṣe pé sẹ́ńtúrì keje lẹ́yìn hijira anabuwa Muhammad sallallahu alayhi wa sallam òun náà ṣẹ̀mí. Àfáà wa Shihabuddin al-Qarafi wọ́n sọ nínú tírà wọn tí a mọ̀ sí al-Furuq, wọ́n ní: law lam yakun li rasulillahi sallallahu alayhi wa sallam mu'jizatun illa ashabu lakafawhu fi ithbati nubuwwatihi. Wọ́n tó bá ṣe wípé kò sí sallallahu alayhi wa sallam, tó bá ṣe pé kò ní mu'jiza kankan, kò níṣẹ́ ìyanu kankan tó fẹ́ ṣe fáráyé tí gbogbo ayé ó fi mọ̀ pé ànábì Ọlọ́run ọba ni, kò ní iṣẹ́ táwọn èèyàn ó fi tán tí iṣẹ́ àwò kọ à iṣẹ́ téèyàn máa ń ṣe táwọn èèyàn máa fi ń wò pé ẹ̀ẹ́n à ànábì Ọlọ́run ni lóòótọ́. Tó bá ṣe pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ò bá níṣẹ́ míì tó ṣe tí ó máa tọ́ka sí wípé ànábì sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni, tó ju pé àwọn sàábé rẹ̀ òun làwọn sàábé rẹ̀ lọ, èyí òun náà tó láti fi rinlẹ̀ pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni lóòótọ́. Bóyá gbọ́n tó sọ yìí, tó bá ṣe pé ànábì ò ní nǹkan míì tó fẹ́ fi hàn ayé pé tó bá ṣe pé ànábì sallallahu alayhi wa sallam tó bá ṣe pé kò ní nǹkan míì tó ṣe fáyé, tó bá ṣe pé kò ní nǹkan míì tó produce fáyé tó ju pé àwọn sàábé rẹ̀ tó rè tó tọ́jú, tó bá ṣe pé kò ju àwọn èyí náà lọ, Imam al-Qarafi alayhi rahmatullah wọ́n ní ìyín náà tó láti fi hàn pé ànábì Ọlọ́run. Òun ló fi jẹ́ wípé n tí ọ̀rọ̀ wa tí ó mọ dálé lórí lẹ́nìí, òun náà ni nínú àwọn ìkan ńlá, nínú àwọn ìkan pàtàkì, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn tó ṣe wípé tá a bá ń ka ìtàn wọn, n tí ó mọ̀ sọ sí wa ńlá káyìí ni wípé à ṣóbìnrin náà ló bí àwọn náà, ṣé wọ́n lóyún àwọn náà bá ṣe lóyún tiwa, ṣáwọn náà wá torí ilẹ̀ gẹ́gẹ́ báwa náà ṣe torí ilẹ̀, ṣáwọn náà jẹun báwa náà ṣe jẹun, ṣé wọ́n mumi báwa náà ṣe mumi. Èèmọ̀ tí ó mọ̀ sọ sí kálukú wa nù. Òun ló fi jẹ́ wípé nínú àwọn tá a tún fi bára wa sọ̀rọ̀ lénìí, nínú àwọn ìka ńláńlá nínú àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni àfàwà Zubair ibn al-Awwam, Zubair ibn radiyallahu ta'ala anhu. Àfàwà Zubair òun lá sọ̀rọ̀ ní ṣókí fún wa nípa rẹ̀ lénìí pẹ̀lú ògo Ọlọ́run Ọba azza wa jalla. Kí ló al-Imam al-Dhahabi alayhi rahmatullah nínú tírà wọn Tadhhibu Tahdhib al-Kamal, wọ́n ní Az-Zubair ibn Az-Zubair, Zubair orúkọ rẹ̀ ní Az-Zubair ibn al-Awwam ibn Khuwailid ibn Asad ibn Abdul Uzza ibn Qusay ibn Kilab al-Qurashi al-Asadi ibn ammati Rasulillahi sallallahu alayhi wa sallam Safiya. Al-Imam al-Dhahabi àwọn ni wọ́n ka orúkọ Zubair àtàwọn bàbá rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ ni. So ẹ bá rí bá a ṣe kà á ní, ẹ rí i pé wọ́n ní ọmọ àǹtí anabiwa Muhammad sallallahu alayhi wa sallam tí ń ṣe Safiya. So léyìí tó ṣe pé ọmọ Quraysh òun lòun náà ní ìdílé Bani Asad, òun náà papọ̀ pẹ̀lú anabiwa Muhammad sallallahu alayhi wa sallam lọ́dọ̀ Qusay ibn Kilab. Ẹbí tán súnmọ́ anabiwa Muhammad sallallahu alayhi wa sallam púpọ̀ òun ni àfáwà Zubair ibn al-Awwam radiyallahu anhu. Kúníyà rẹ̀ léyìí tí ẹnu gbogbo àwọn olùkọ̀tàn tó kò lé lórí, òun náà ni Abu Abdillah. Abu Abdillah ní.
Kúníyà rẹ̀ Ibn al-Awwam, kọ́lọ̀n kó mọ́ṣàbà yọ́nú sí. Ọ̀rọ̀ pọ̀ lọ́dọ̀ àwọn onímọ̀ nípa àsìkò tí wọ́n bí àfáwà Zubair ibn al-Awwam. Arínú wọn tí wọ́n ní ọdún 18 ṣáájú ká nàbì sallallahu alaihi wasallam kó tó jẹ́ ànábì Ọlọ́run. A sì rínú wọn tí wọ́n lọ́dún 10, arínú wọn tán lọ́dún 15. Àmì ìtọ́pọ̀lọpọ̀ wọn gẹ́gẹ́ bí Abul Qasim al-Asbahani, léyìí tí wọ́n ṣàfilọ́lẹ̀ rẹ̀ pé ó tẹ̀sùn wọn jùlọ, òun náà ni wọ́n ní wípé àfáwà Zubair ibn al-Awwam, nígbà tí wọ́n bí, ó kù 12 years ká ànábì tó jẹ́ ànábì Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ká ànábì tó di ànábì yes, ọdún 12 òun ni wọ́n bí àfáwà Zubair ibn al-Awwam. Wọ́n lélẹ́yìí ló súnmọ́ jù nínú tí àwọn àfáà olùkọ́ta nínú tí wọ́n ṣàfilọ́lẹ̀ rẹ̀. Zubair ibn al-Awwam, irú èèyàn wo ni? Kí ni nature rẹ̀? Bó lọ́lọ́run Ọba ṣe dá? Gẹ́gẹ́ bọ́n ṣe ṣàfilọ́lẹ̀ rẹ̀, kana abyada, òun nature ti èèyàn funfun ni, èèyàn funfun. Nígbà tí wọ́n bí pé kéèyàn pé èèyàn funfun lélẹ́yìí, lẹ́yìn ìwọ́ ọ̀rẹ́yìn ó padà di ẹni tó ṣe wípé ó padà dark in complexion. Gẹ́gẹ́ gbogbo wa náà ṣe mọ̀ pé tán bá bí wa pẹ̀lú àwọ̀ kan, kìí ṣá lọ́pọ̀lọpọ̀ gbà, kìí ṣàwọ̀ náà la máa ń sábà bá dàgbà, ìmọ̀ yípadà tán, ìmí sì lè yípadà díẹ̀. Àfáwà Zubair ibn al-Awwam, láti kékeré rẹ̀ èèyàn funfun ni, àmọ́ gbà tí ìdàgbà kí ni o tó ti dark díẹ̀, kò pupa, kò funfun jù, kò ṣe èèyàn tó funfun jù, kò sì ṣe èèyàn tó dúdú jù. Rẹ̀ kana tawila, èèyàn gíga ni Zubair. Ṣe kí ni o, ó jẹ́ èèyàn tó ga. Khafif al-aridayn, ó jẹ́ nìkan tó ṣe kò sábà lẹ́ran lẹ́ẹ̀kẹ́ lọ títí, kò sábà lẹ́ran. Khafif al-lihya, irú nature tiẹ̀ ni wípé ọgbọ́n rẹ̀ ò pọ̀, Ọlọ́run ò dárun ọgbọ̀n mọ́ púpọ̀ lọ títí, gẹ́gẹ́ báwọn yòókù ṣe kí ni o mọ̀ ṣe nínú gbà dáadáa náà sàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tawila sha'ri, irun rẹ̀ pọ̀, irun orí pọ̀, àmọ́ irùngbọ̀n rẹ̀ ò ṣe kí ni o, Ọlọ́run ò bùn ní ẹ̀bùn irùngbọ̀n. Bákan náà, ìgbà wo ni àfáwà al-Awwam, ìgbà wo ni wọ́n gba Islam? Zubair ibn al-Awwam radiyallahu ta'ala anhu, Islam lọ́wọ́ àfáwà Abubakar ní Siddiq radiyallahu ta'ala anhu. Ọwọ́ Abubakar ló ti gba Islam. Ìgbà tí wọ́n fi àwọn sẹ́ẹ̀tì àkọ́kọ́ wọ́n kọ́kọ́ gba Islam, nínú wọn ni àfáwà Zubair ibn al-Awwam wà nínú àwọn tí wọ́n gba Islam papọ̀ lẹ́ẹ̀kan náà, bíi Affan, táìmù àfáwà Talha ibn Ubaidillah, táìmù àfáwà Sa'ad ibn Abi Waqqas, táìmù yẹn náà ni àfáwà Zubair ibn al-Awwam, táìmù yẹn náà làwọn náà gba Islam. Tó gbígba Islam wọn, gẹ́gẹ́ gbogbo wa náà ṣe mọ̀, ó wà early nínú àwọn early Muslims òun ló wà. So tó bá sọ pé èèyàn ò ní ọlá kankan tó pé èèyàn tètè gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ, ìyẹn náà tó. Ó gba Islam lọ́wọ́ àfáwà Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, ó sì wà nínú àwọn tí wọ́n kọ́kọ́ wọnú ẹ̀sìn Ọlọ́run Ọba ní àkọ́kọ́, radiyallahu ta'ala anhu wa arda. Nínú tí a tún gbọ́dọ̀ mọ̀ nípa àfáwà Zubair ibn al-Awwam, kọ́lọ̀n kó mọ́ṣàbá yọ́nú sí, òun ni wípé gbígba ẹ̀sìn Islam nínú àwọn tí ṣùtá ní àsìkò tí ó gbà á, látara wípé gbogbo wa náà la mọ̀ pé ẹ̀sìn Ọlọ́run Ọba, gbogbo wa la mọ̀ pé ẹ̀sìn Ọlọ́run àsìkò tó kọ́kọ́ dé, ó fèsì àwọn rúdò, àwọn wàhálà lọ́lọ́kọ̀ òjọ̀kan. Tó lásìkò yìí ẹni.